Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀lé ìlànà olóyè Akíntọ́lá. Àgbáríjọ àwọn dókítà agbègbè ni wọ́n ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbèdéke ọ̀sẹ̀ 4 nígbà tí wọ́n ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì wọn. Àjọ tó ń rí sí oúnjẹ àti oògùn nílò lórílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n sì sọ dímọ̀ pé àwọn ṣì wà lórí ìlànà láti fi òfin de àwọn ọtí inú ọ̀rá. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú nípa ti ìkọlù tí wọn yóò máa ṣe sí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣe ìmọ́tótó àyíká. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùjọ́sìn ni wọ́n ṣì wà nínú ìgbèkùn àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kaduna àti Kogi. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Anthony Joshua ló ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó fi pàdánù àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé rẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló fi ọjọ́bọ̀ Thursday àná yìí ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀lé ìlànà akíkanjú, ìṣọ̀kan àti ìbáraẹniṣe lágbo ti ètò òṣèlú èyí tí olóyè olóògbé Samuel Ládòkè Akíntọ́lá fi hàn ní ìgbà ayé rẹ̀. Bákan náà ni ó sọ ọ́ di mímọ̀ sí iwájú nígbà tó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú ohun ìwúrí nípasẹ̀ ìgbésí ayé ẹni yìí gẹ́gẹ́ bí ó ṣe hùwà sí nígbà tí ó wà lókè erùpẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin George Akume, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ara hàn níbi ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìrántí Samuel Akíntọ́lá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpàdé náà èyí tí ó wáyé ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó jẹ́ àlejò pàtàkì níbi ayẹyẹ náà ni ó kí gbogbo àwọn ènìyàn tí wọ́n wà níbi ayẹyẹ ètò ìdánilẹ́kọ̀ọ́ náà, tí ó sì mú ọ̀rọ̀ olóyè Ládòkè Akíntọ́lá àti àwọn ìlànà rẹ̀ lókè erùpẹ̀ nígbà tí kò sí mọ́ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kọ́ látara àwọn ìwà yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ọ́ dímọ̀ pé adarí gidi ni ẹni tí ń ṣe Ládòkè Akíntọ́lá láàrin àwọn adarí ní ilẹ̀ Yorùbá, ẹni tí ó fi ara jìn púpọ̀ púpọ̀ fún àwọn kankan nípa ti ìlọsíwájú orílẹ̀-èdè. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo àwọn àtúnṣe èyí tí wọ́n ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé ni yóò so èso rere ní àìpẹ́. Àgbáríjọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè ni wọ́n ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbèdéke ọ̀sẹ̀ 4 láti fi ìdáhùn sí ìbéèrè àwọn àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú owó oṣù, owó àjẹ́lẹ̀ àti èyí tó kàn wọ́n, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà síta wípé eléyìí á tún lọ ní ìbámu bí àwọn ṣe ṣẹ́wélé ìyanṣẹ́lódì àwọn. Wọn ní ìpinnu yìí òun ni ó wáyé lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ náà tó wáyé ní àná òde yìí ní ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti kópa ribiribi láti rí i pé àwọn tó fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbèdéke ọ̀sẹ̀ 4. Wọn ní lára àwọn ẹni wọ̀nyí láti rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, igbákejì rẹ̀ Kashim Shettima, gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀. Ẹgbẹ́ náà ti wá sọ di mímọ̀ sí iwájú pé ọjọ́ 4, ọ̀sẹ̀ 4 ìgbédeke tí àwọn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni àwọn ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àǹfààní tí àwọn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi ìdáhùn sí gbogbo ohun tí àwọn ń béèrè fún ní ọwọ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ń kọ àwọn lóminú làwọn ṣe ń fi èròǹgbà wọn hàn síta. Bákan náà, lára àwọn ènìyàn tí ó wà níbi ìpàdé náà láti rí ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU, Piwan Christopher, àti àwọn ènìyàn àwọn ẹgbẹ́ NARD yìí, wọ́n kọminú nípa ti ohun tí wọ́n ń là kọjá láì tí ì san àwọn owó yìí fún àwọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà gbogbogbò fún àjọ tó ń rí sí oúnjẹ àti oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ọ̀gá àgbà wọn Mojísọ́lá Adéyẹyè ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní máa kàn án nípa fífi òfin de àwọn ọtí inú ọ̀rá àti èyí tó wà nínú ike kékeré. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí wáyé látàrí bí àwọn ṣe fẹ́ mú ọ̀rọ̀ ètò ìlera àwọn ará ìlú lókùnkúndùn. Bákan náà ló tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ wípé àwọn kò tí ì gbé kọ́kọ́rọ́ ti àwọn ilé iṣẹ́ tó ń pèsè àwọn nǹkan wọ̀nyí o, bí kò ṣe àwọn ọtí inú ọ̀rá àti àwọn kéékèèké náà ni àwọn fẹ́ fi òfin dè ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tó fi léde lọ́jọ́bọ̀ Thursday àná, níbẹ̀ ni arábìnrin Mojísọ́lá Adéyẹyè ti sọ dímọ̀ pé àwọn ìlànà yìí ó jẹ́ èyí tí àwọn ènìyàn ti ṣe àṣìlò rẹ̀ nípa wípé àwọn ọmọ kékeré ni wọ́n tún ṣe ni wọ́n mu àwọn ọtí inú ọ̀rá yìí débi wípé àwọn òbí wọn kò mọ̀. Bákan náà ló fi ìrírí kan hàn pẹ̀lú àpẹẹrẹ wípé ọ̀dọ́mọdé ọkùnrin kan ló sọ di mímọ̀ ní ilé ẹ̀kọ́ wípé òun kò lè ṣe ètò ìdánwò rẹ̀ láì mu ọtí inú ọ̀rá. Wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló túbọ̀ bu omirin ìgbésẹ̀ àwọn láti fi òfin de mímu àwọn nǹkan wọ̀nyí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí fífọ ìlú mọ́ tónítóní tí wọ́n sì ń rí sí ọ̀rọ̀ àyíká tó rẹwà ní ìpínlẹ̀ Èkó, LAWMA, ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú nípa ti ìdúnkokò àti ìkọlù sí àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n bá ń ṣe ojúṣe wọn ní ìpínlẹ̀ Èkó. Àwọn aláṣẹ yìí sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àkọsílẹ̀ ìdúnkokò àti àwọn nǹkan bíi ìkọlù ni àwọn ti rí gbà, èyí tí kò sì jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ àwọn. Wọ́n wá fi àkókò náà sọ di mímọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé kí wọ́n lọ ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ẹni tí ń ṣe adarí gbogbogbò àjọ LAWMA, Ọ̀gbẹ́ni Múyìwá Gbàdégẹṣin, ni ó ṣe àlàyé wípé àwọn aráabí yìí ni wọ́n mú ààbò àwọn ará ìlú lókùnkúndùn nípa rírí wípé àwọn ń tọ́jú àyíká gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí àwọn máa tọ́jú rẹ̀. Ó wá pagi ìkìlọ̀ wípé láti ìgbà yìí lọ, àwọn kò ní fi àyè gba gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń ṣe sí àwọn ará ẹni àwọn ẹni wọ̀nyí láti ọ̀dọ̀ àwọn ará ìlú. Ọ̀gá wọn tí ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ará ìlú àti àwọn ènìyàn wípé ẹ jọ̀ọ́, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ wa gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ojúṣe wọn láti rí pé ìpínlẹ̀ Èkó ó wà ní mímọ́ tónítóní, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó kéré tán àwọn ènìyàn tí wọ́n tó bí 160 àwọn olùjọsìn ilé ìjọsìn kan tí wọ́n pè ní ECWA ni wọ́n sì wà nínú ìgbèkùn àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kaduna àti Kogi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n ti ń kojú ìṣòro láti ṣe àkójọpọ̀ owó ìtúsílẹ̀ tí àwọn ará bí yìí ń béèrè fún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ ohun tó ń kan wọ́n lóminú pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí, lẹ́yìn tí wọ́n jí àwọn olùjọsìn yìí gbé ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna. Nínú àtẹ̀jáde tí ààrẹ àjọ àwọn tí ilé ìjọsìn náà fi léde, ìyẹn Reverend Job Bagat, fi léde, sọ di mímọ̀ wípé ó ti wá ń kọ àwọn lóminú púpọ̀ wípé àwọn ọmọ ilé ìjọsìn àwọn tí wọ́n pọ̀ níye dáadáa ni wọ́n sì wà nínú ìgbèkùn àwọn ajínigbé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọn kò sì ṣe kankan lórí ọ̀rọ̀ yìí. Wọ́n wá sọ di mímọ̀ wípé gbogbo ìgbìyànjú àwọn láti kówó náà jọpọ̀ ni kò tíì ṣe ẹnu rẹ̀ lásìkò yìí. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ti gbìyànjú ṣe ìdóòlà fún àwọn ará bí yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ́ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ló ti fi ohùn léde fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó gba ẹ̀mí lẹ́nu àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì nínú oṣù kejìlá ọdún 2025. Nínú fọ́nrán kan èyí tí wọ́n fi sí ojú òpó Instagram rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday, wọ́n ní ẹni yìí tó jẹ́ abẹ́ṣẹ́kù bí òjò ló pàdánù àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì, Lateef Ayọ̀délé tí gbogbo èèyàn mọ̀ sí Laz àti Gami Sina, sí ọwọ́ ikú òjijì níbi ìjàmbá ọkọ̀.
Tó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Anthony Joshua ló ti wá sọ ọ́ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló jẹ́ èyí tí ó dàbí ọgbẹ́ ní ọkàn àyà òun. Bákan náà, bí òun bá gbàgbé àwọn mọ̀lẹ́bí àwọn ẹni wọ̀nyí, wọn kò tí gbàgbé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ dímọ̀ pé àwọn jọ ṣiṣẹ́ papọ̀ ní àwọn jọ ṣe àwọn okòwò kan papọ̀, àwọn sì ní pé káwọn wálé láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn ní ìṣẹ̀lẹ̀ yìí fi wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ṣe Anthony Joshua dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún òun lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.